Èmi náà tẹ mọ́, inú ló kọ́kọ́ ń run mí.
Inú.
Inú máa ma kùn báyìí, inú mi ò dẹ̀ ń kùn. Kó máa kùn ṣúrúrú, máa ma lọ mi. Ìgbà tó yá, ó bọ́ sígbẹ̀. Yàrá mi, toilet mi wà ńbẹ̀. Kí tó ti bẹ́ẹ̀dì mi dé toilet, gbogbo ilẹ̀ ti kún. Ọmọ yẹn, ọmọ gidi, òun ló ń fọ̀. Mo tún wá rò pé jẹ́ ń bọ́ sí pálọ̀. Nínú àwọn chair pálọ̀ mi yẹn, ìkan wà tó fẹ̀yìn ti visitor toilet tí ò jìnnà sí, pé ìyẹn ò jìnnà púpọ̀. Kí n lọ jókòó pálọ̀, tó bá ti dé kí n du. Bá máa tún du débẹ̀ náà bákan náà, ọmọ yìí tún máa fọlẹ̀ ni, àní má máa bínú. Àbí kí ni gbogbo eléyìí? Àní a kì í ṣẹ́jọ́ yín. Mi lè jẹun, mi lè ṣe, wọ́n mú mi wẹ̀ ni, mi ò nágbára. Eléyìí wá láti ilé ọkọ ẹ̀, ó ló tọ́sẹ̀ 2 lọ́dọ̀ mi.